Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ẹ mọ̀ pé tí mò ń du ọpẹ́ pé kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan ní rábítà wà. Ọpẹ́ pé gbogbo àgbáyé pátápátá ni wọ́n ní rábítà, la sì ń rí ásáru wọn, la dẹ̀ ń rí iṣẹ́ tí wọ́n ń ṣe, là ń rí purpose wọn. Firstly, I never believe there is any existing organization bí rábítà, because èmi pè ní meeting. Kódà ká tó lọ lé kí wọ́n mọ̀ gbà wípé à meeting àwọn àfáà tó ti máa ń pàdé lásán ni. Not until táà náà lọ lé kí ó tọ́rọ̀ wọn bá ṣàánú àwọn àbá díẹ̀ pé à rábítà yìí máa ṣe meeting, ààyè táwọn ti yanjú ọ̀rọ̀ ayé mọ̀ ni, ààyè tó yẹ ká ti máa yanjú ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ọmọ tí ò bá lọ lé kí ó tán bá ní pé kí ni júwe rábítà lọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí ilẹ̀ Yorùbá, ó tí ó sọ ni rí pé ààyè tí wọ́n ti ń lálà sí àwọn èèyàn, ààyè tí wọ́n ti ń sọ nǹkan míì tànàbí ò sọ, ààyè tí wọ́n ti ń kéde ààwẹ̀ tànàbí òkè, tá ti ń kéde ọdún tànàbí òkè, ààyè tí wọ́n ti ń sọ halali da haramu, ààyè tó yẹ pé wọ́n ti ń tá ti jẹ́ ká mọ̀ pé ìjáàbò sínú ẹ̀sìn, ààyè tí torí pé tí ààyè yẹn ò bá máa jẹ́, tí ò bá máa jẹ́ production irú nǹkan báyìí, kò sí ọ̀rọ̀ ẹ̀sìn kan láyé yìí tó dá mushkila alẹ́ rí tí rábìtà fọ̀rọ̀ léde, àbí tí wọ́n gbé mùjádàlá alẹ́, àbí tí wọ́n gbé mùnákọ́ṣà alẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún láyéláyé. Torí kí dẹ̀ ni? Torí pé ẹni tí ń jẹ́ bí adarí ìjòkó yẹn lónìí náà gangan lẹni tí ń fún àwọn nǹkan burúkú yìí síta. Ibo ni mò ń lọ ní rí pé kí ni ìwúlò rábìtà fún wa nílẹ̀ Yorùbá today? Àti gbọ́ tàwọn tí wọ́n dálẹ̀ agbáníyàn tó fi dálẹ̀. The question is, rábìtà tòní, kí ni ìwúlò wọn fún wa nílẹ̀ Yorùbá? It's a very good question. Má bínú, wá sì jẹ́ bínú bínú kó forí lana. And secondly ní rí pé whatever I'm saying on my content, I want you to know it has been scrutinized with law and order. So for you to know, má wulẹ̀ dára rẹ̀ láàmú, ó kà lè sunkún ni. There's nothing you can do about it. What is the usefulness? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ sí mùsùlùmí nílẹ̀ Yorùbá yìí. Sọ̀rọ̀ jáàbù ni, sọ̀rọ̀ kìíní kan ni, àní gbọ́ léde. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ló ti jáde nípa ọ̀rọ̀ mímọ̀, torí pé a mọ̀ ní pé ṣebí ọ̀pọ̀lọpọ̀ àwọn kútùbù ló wà tó yá sí pé tó jẹ́ ìtìfáàkù àwọn rábìtàtul alami tí wọ́n dẹ̀ kọ fíkìwù jáde, tí wọ́n kọ àṣùwàlọ̀ àjàbù jáde láwọn kútùbù kútùbù kútùbù. Mo ní tìrà bá Ibn Taymiyyah kan, tìrà bá Ibn Taymiyyah, bàbá kí ló kọ bàbá yìí o, Albani, bàbá Uthaymin, láwọn kútùbù wọn tí wọ́n kó jọ tó yá sí wípé fatiwa alamuli islami, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ náà ni wọ́n kó jọ sínú rẹ̀. Ẹ mú ẹ̀zámpù rẹ̀ wá nílẹ̀ Yorùbá yìí. Ṣe níbi tá a ti ń jàrí pé ẹnìkan kọ Kùránì, ẹnìkan lọ dà á kọ, ẹnìkan tún Kùránì, ẹnìkan lọ dà á kọ, ṣé níbẹ̀ láti ní ìpanupọ̀ pé tọ̀ àwọn àáfàá ilẹ̀ Yorùbá Nàìjíríà o, rábìtà wọn o, nǹkan báyìí ni wọ́n mú léde, kílẹ̀ mú jáde rí lẹ́yìn ìjà yìí náà ni àti kẹsì lálàsí èèyàn. So ìbátẹ́ mi rí náà Yunusa bọ́ta ń bí báyìí, n tó bàjẹ́ lára rábìtà kọjá pé ọ̀rọ̀ ìwọ̀n pẹ̀ nìkan ló kọ, ìwọ̀n mọ̀ pẹ́ nìkan lé, wọn pẹ̀ nìkan lé. Ẹ sọ nǹkan ẹ̀sìn tí ń lọ ń bẹ̀ lẹ́yìn pé wọ́n flex power. Ẹ sọ nǹkan kan tó lè influence àwa tá a jọ ọmọ kéékèèké láti lè rí i pé we are looking up to you. What are we to look up to? Ọ̀rá dà ń pé eléyìí náà lówó lọ́wọ́, náà ti join ní, náà ń wà òkè, náà ti ní ọjà mọ́, náà ti náà kìíní kan. Ẹ sọ pé kí ni usefulness? Talking of people of Miswen, talking of Islamic activists, talking of the people of town, àwọn tí wọ́n sì rí pé nǹkan kan ò gbọ́dọ̀ tẹ́lẹ̀, kò gbọ́dọ̀ tábà Ìsìlámù báyìí, wọ́n ti dìde ní. Ibo ni rábìtà wà? Mọ́sáàsì tí afa Alábíbù lọ sí, kí lórúkọ mọ́sáàsì yìí? Níbo ni rábìtà wà kó tó di pé Sheikh Labibu dá sí i? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní káwọn sọ pé ẹnìkan sọ pé kí ni rábìtà wọn náà fi wúlò fún wa sí, kí ni ìwúlò wọn? Ẹ sọ fún wa pé ok, ìwúlò báyìí ni ìwúlò wa o.
Àwọn ẹni báyìí la influence o, àṣẹ tá à ń pa o, ó múlẹ̀ lórí ta ni tó ń tà kà ń jà sí òye mi nísìnyí báyìí, tẹ̀ kà ń bínú, tẹ̀ ń bínú, kò yẹ kẹ́ bínú. So bí meeting, normal meeting náà ni wọ́n, bí boy scout. Ẹ má bínú o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa àgbàlagbà, ẹ̀yin bàbá wa tẹ wà ń bẹ̀, tá rẹ̀ mọ́ ní pé ní ìfọwọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín ṣe nǹkan ṣe nǹkan ní yín, pátúpátú ní yín, onímọ̀ ní yín, ẹ̀ ń mú léde. Àmọ́ ní ìkójọpọ̀ bẹ́ẹ̀ ṣe kójọpọ̀ yẹn, wọ́n sọ yín dọ̀lẹ tí ó dẹ̀ ní jẹ́ kí àwa ká ṣe akin ìjòkó yẹn, a ní ṣakin ìjòkó yẹn. So kí ni ìwúlò rábítà ńlẹ̀ Yorùbá? Yes. Kí lè influence? Kí ni? Ok, ibi tá a bá dé sìn, kí lè fẹ́ ọ̀fà wa? Kí ni ká mọ̀ expect? Mọ́mú, ẹ máa bá yín lọ, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣẹ̀sìn lọ, ẹ máa ṣe súnà lọ, ẹ máa gbádùn ẹ̀sìn, ẹ máa gbádùn àwọn sàbáàbù lọ, ẹ máa ṣayé yín lọ, ẹ máa ṣe àlùjánnà lọ. Ọlọ́run jẹ́ mi yín ogun. Bọ́lá sì ni pé Yunusa ò ní pẹ́ lórí ilẹ̀ kó má bàa yẹ̀yà kuyà. Ọlọ́run bá lọ́mọ yẹn tó dáa jù, àmọ́ à ń bẹ lọ́run ẹ̀mí gígùn fún yín. Kò sí nǹkan, kò sí nǹkan, kò ṣàmó bàbá. So ó ní pé kò sí nǹkan, ẹ má jẹ́ kí ẹ kò sí pánìkì. Mo ní pánìkì náà wà. Ó ń dùn bí báwọn èèyàn ṣe fara sí kínní yẹn. Àwọn arábìtà sọ pé, àwọn arábìtà kan sọ pé, àwọn èèyàn ẹ wo ọmọ tó, ẹ wo ọmọ akin, ẹ wo akin, ẹ wo ìdúró láàárín àwọn ẹkùn. Ẹkùn náà sì dúró sọ̀rọ̀ rẹ̀ èjè ni ọba dọ̀bálẹ̀ kọ́ máa pọ́nlẹ̀ lánìí, ọba bù wọn láṣọ sókè balẹ̀ mọ̀ pákínni. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ làákàyè, ẹ gbọ́ Yorùbá gidi tí wọ́n mú lò láàárín wọn. Ẹ tọ́lẹ̀ ayélujára yín náà dà gbìyànjú lẹ́jú lọ, àfa gbogbo ayé mọ̀ tán ara yín, àfa gbogbo ayé, àfa gbogbo ayé, kò síbi tí mọ̀ òde, kò síbi kí ló dé kẹ́yìn tó dáyé, ibi tẹ́ ti mọ mi mímọ̀ yẹn kẹ́ ẹ tó mú, ṣé kò sí mímọ̀ ńlẹ̀ ni? Sunkúnṣẹ́ gbárímọ́lẹ̀. I said each word of my video has been scrutinized, filtered with law and order, so I know what I'm saying. Ẹ má wulẹ̀ yẹ ká máa tàn yín jẹ́. Rábìtà tàná ni wọ́n ń sọ, kò ní kọ́ mọ́. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ tí wọ́n lè wà active fún wa nílẹ̀ Yorùbá, tí àwọn sàbáàbù tá a fi mọ̀ ní pé tọ̀ aníbìkan tá a lè sá lọ tọ́rọ̀ sí máa dé, wọ́n fi wọ́n ṣiṣẹ́. Èyí tó lè fi ṣiṣẹ́ nínú wọn, wọ́n kà fi wọ́n ṣiṣẹ́ lẹ́nu ni. Ẹ lè gbọ́ kí wọ́n jẹ́ kí wọ́n sọ̀rọ̀ àbí kí wọ́n wà active, wọ́n bẹ́ẹ̀ sí wọn ni. Ẹ gbọ́dọ̀ yọ kúrò ní rábìtà àyè mọ àlùlámà ilẹ̀ Yorùbá. Èyí káwọn kẹtọ̀ ṣáàtà kan ní níbi apá ilé kéwù kan. Àwọn táwọn jẹ́ pé ẹ ti fi ilẹ̀ Yorùbá kún gbogbo àyìnà lálẹ́ nu ń bẹ̀, ẹ̀tọ́ wa ni àyè mọ àlùlámà lẹ́sìn pé. So which means ẹni bá lọ lé kéwù tó sì jẹ́ máa mú òun náà ti wà nínú yín náà nu, ó ti qualify náà nu. So tí ó bá ti wá sí àwọn ìwúlò àtàwọn ìbéèrè tá a béèrè yìí lára rábìtà, kí wàá ní influence, kí wàá ní tí kí ló wà lára wọn tí wọ́n fi lè devalue èèyàn, àbí tí wọ́n fi lè value èèyàn, tí wọ́n fi lè appreciate èèyàn, àbí tí wọ́n fi lè depreciate èèyàn? Èyí tanra yẹn lọ jòkó mọ́mú tọ́lẹ̀. Ọlọ́njẹ́ mi yóò gùn, ẹ pẹ́, ẹ máa jáde lọ, ẹ máa gbádùn lọ, ẹ máa ṣe súnà lọ, ẹ̀mí yóò gùn. Sunkún, ó mọ̀ pé ó sunkún, sunkún ìsìn tó kàn mí, sunkún gbárí mọ́lẹ̀, sunkún lọ bá bàbá yín, ẹ lọ mú lọ yá, ẹ lọ ẹ mọ̀ ká tó ti. Kí ni iṣẹ́ yín lẹ́yìn kẹ́ẹ̀dẹ̀sì rú, kẹ́ẹ̀dẹ̀sì rú? Wàhálà ní gbogbo ìgbà, wàhálà ní gbogbo ìgbà. Bàbá ń tún mímọ̀ ni, wọ́n tún mímọ̀ ni. Kí ló dé? Kí ló dé? Nìkan ni wàhálà ní gbogbo ìgbà, kó sẹ́ńtàn jùlọ ẹgbẹ́ ẹ̀ má jùlọ fa gbogbo ayé àti ní àtìbáyín dùn, àbáyín dùn. Bọ́rọ̀ ẹ̀kọ́ délẹ̀ náà nísìnyí báyìí, bọ́rọ̀ mímọ̀ délẹ̀ náà ní akọ́tà ẹ̀yìn ní sọ fún yín, ẹ̀yin náà ẹ lọ wá tíra kan, ẹ lọ wá iye odò náà sì ni. Sọ̀rọ̀ àwọn àlè kan tìlọ náà tọ́lá mo gbádùn lọ, lọ́jọ́ mi yóò gùn, lọ́jọ́ mi yóò gùn.